Aláròye máa wí o.
Ọwọ́ tẹ dẹ́rẹ́bà ilẹ̀ Libya, ọmọ Nàìjíríà méje ló fẹ́ẹ́ kó wọ̀lú náà lọ́nà àìtọ́. Tẹ̀sán ọlọ́pàá agbègbè Benghazi lórílẹ̀‐èdè Libya ní dẹ́rẹ́bà mọ́tò akérò kan tó fẹ́ẹ́ dọ́gbọ́n kó àwọn obìnrin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà méje wọ̀lú wọn lọ́nà àìtọ́ wà. Òun àtàwọn èrò inú mọ́tò ẹ̀ tí wọ́n jẹ́ obìnrin méje yìí ni àwọn agbófinró ilẹ̀ náà fọwọ́ òfin mú, tí wọ́n sì ti jù wọ́n sínú gbàgà fóun tí wọ́n ṣe. Aláròye gbọ́ pé ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé dẹ́rẹ́bà mọ́tò náà tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Libya ló fẹ́ kó àwọn ọmọbìnrin méje láti Nàìjíríà wọ̀lú Benghazi láti ìlú Sabha lọ́nà àìtọ́. Ọjọ́rú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 23 oṣù kẹwàá ọdún yìí lọ́wọ́ pálábá wọn ségi. Àwọn ọlọ́pàá agbègbè Benghazi ni wọ́n dá mọ́tò akérò táwọn obìnrin méjì ọ̀hún wà nínú rẹ̀ dúró. Wọ́n béèrè ibi tí wọ́n ti ń bọ̀ lọ́wọ́ dẹ́rẹ́bà náà àti ibi tí wọ́n ń lọ, ṣùgbọ́n wọn kò rí àlàyé gidi kan ṣe sí i. Wọ́n yẹ ìwé ìrìnnà tó wà lọ́wọ́ wọn wò, wọ́n rí i pé ayédèrú pátápátá ni. Ni wọ́n bá fọwọ́ òfin mú gbogbo wọn. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá náà ni dẹ́rẹ́bà yìí ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun fẹ́ dọ́gbọ́n kó àwọn obìnrin méje tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ̀lú Benghazi. 500 owó ilẹ̀ Libya ló lòun gbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wọn. Ìjọba orílẹ̀-èdè náà ti sọ pé àwọn máa ṣèwádìí dáadáa nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, táwọn sì máa gbé ìgbésẹ̀ gidi lórí rẹ̀ láìpẹ́ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.